Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 3 oṣù kejì ọdún 2025, the 3rd of February 2025, ìní ìpàdé agbára ló máa wáyé ní ilé ìjọba ìpínlẹ̀ Èkó ètò wà lágbègbè Marina ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó, láàrin àwọn àgbààgbà àti ìgbìmọ̀ tó ga jùlọ tó ń darí ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba ìpínlẹ̀ Èkó, èyí tó ń pè ní Governors Advisory Council, GAC, ìní wọ́n máa ṣe ìpàdé pẹ̀lú gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó àti abẹnugan wọn tuntun, Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda, lórí bí wọ́n ṣe yọ abẹnugan wọn, Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá, nínú oṣù kínní ọdún tí a wà nínú ẹ̀ yìí. Bí ẹ̀yin kò bá gbàgbé, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, the 13th of February to the 13th of January 2025, ní làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ni wọ́n yọ Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá kúrò ní ipò abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn jẹgúdújẹrá àti àwọn ìwà àṣẹ agbára lò tí wọ́n fi kan bàbá náà. Ṣá o, lẹ́yìn tí wọ́n yọ Ọbaṣá tán, ó ní ọ̀rọ̀ mà tún bẹ́yìn yọ ńgbà tó Ọbaṣá dé láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó wà nígbà náà tó ti lọ fún ìsinmi, tó jẹ́ kó di mọ̀ pé òun ṣì ní abẹnugan. Bẹ́ẹ̀ ṣe yọ òun kúrò ní ipò abẹnugan kò bá òfin mu, àti pé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n gbà fi yọ òun. Nígbà tí ọ̀rọ̀ yóò wá máa bẹ́yìn yọ, iná ní méjì nínú àwọn ọmọ àgbà ìgbìmọ̀ àgbà tó ń darí ìṣàkóso òṣèlú ìpínlẹ̀ Èkó, GAC tá a sọ yìí, ìyún Sẹ́nitọ̀ Anthony Adéfúyè àti ẹnìkan ni wọ́n takò bọ́n ṣe yọ Ọbaṣá, tó sì ń sọ pé bọ́n ṣe yọ kò bá òfin mu, èyí tó jẹ́ kí ọ̀kan lára àwọn àgbà Èkó náà tóun náà wà nínú ìgbìmọ̀ wọn, ìyún Sẹ́nitọ̀ Musiliu Ọbaníkòró, kó jẹ́ kó sọ̀rọ̀ sí wọn pé kò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí pé níbi tọ́rọ̀ ń gbóná láládé kò yẹ kó máa pọ̀n sẹ́yìn ẹnìkan. Ṣá o, nígbà tí ó di òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn tún bẹ̀rẹ̀ sí ní máa lọ kiri wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ tó láti ìlú Àbújá pé kí wọ́n dá Ọbaṣá padà sípò ẹ̀. Eléyìí ló sì jẹ́ kí agbo òṣèlú kó gbóná janjan ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ kí àwọn ọmọlẹ́yìn Ọbaṣá kan máa fò fáyọ̀ kiri wípé àwọn ti fẹ́ padà sí ipò agbára wọn. Ṣùgbọ́n lójijì ó ní ìpàdé máa wáyé lọ́jọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níbi tí àwọn àgbààgbà tó ń darí òṣèlú ìpínlẹ̀ Èkó tí Tinubu jẹ́ olórí wọn pátápátá tí wọ́n ti wà nínú ìpàdé pẹ̀lú gómìnà àti gbogbo ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Bó tilẹ̀ jẹ́ pé Tinubu ò sí ńbẹ̀, ṣùgbọ́n ẹni tó jẹ́ alága wọn, ìyẹn ọmọọba Tajudeen Olùṣí, òun ló ṣe àkóso ìpàdé náà. Wọ́n sì pe Ọbaṣá, ṣùgbọ́n tí Ọbaṣá ò yọjú. Nínú ìpàdé náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé Tinubu ò pàṣẹ pé kó dá Ọbaṣá padà, àti pé kán sọ pé Ọbaṣá kan sọ pé ó ti lọ gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí, nítorí pé àwọn ti yọ, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti yọ, wọ́n ti yọ náà nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní ìdí táwọn fi pe ìpàdé náà ni pé bóyá kí wọ́n fún igun ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Èkó, ìyún Lagos West, ní ipò abẹnugan, nítorí pé ibì kan náà ni gómìnà àti Mojísọ́lá Meranda tó di abẹnugan tuntun báyìí náà ti jọ wà, ìyún Lagos Central. Wọ́n ní yóò dàbí ìyànjẹ kan jẹ́ kí ẹni ẹlòmíì kó wá láti ibi tí Ọbaṣá ti jáde kó wá gba ipò abẹnugan ẹ̀. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni a gbọ́ pé àwọn aṣòfin bíi 20 wọ́n dìde pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀, Mojísọ́lá táwọn yàn iná làwọn yàn, tó sì jẹ́ pé ní kété bẹ́ẹ̀ iná náà fòǹtẹ̀lù, tó sì ní kí Mojísọ́lá Meranda kó máa bá ìjọba ẹ̀ lọ.